Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Nínú àwọn àgbà ọ̀jẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ rédíò àti tẹlifíṣàn káàkiri àgbáyé, àwọn náà ni wọ́n wà ní iwájú wa ní sáà yìí. Àwọn náà ni Alhaji Basiru Adisa, gbogbo ayé mọ̀ sí Bàbá Gbọ́n Gbọ́n Lókè. Bàbá, ẹ rà sà. A rí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù Bàbá Wákà, Ire ń Wá Mi.
Mo lẹ́tọ̀ọ́ láti wà ńbẹ̀ nítorí pé ọ̀rẹ́ ọdún tó ti pẹ́ lèmi pẹ̀lú ẹ̀ látàyè Muslim Student Society, MSS, tó fi lórí Yorùbá Sanjaina. Ìgbà yẹn láti jọ máa ń ṣe competition kiri ní ìgbà táwa secondary school. A máa máa pàdé níbi Quranic reading competition, quiz competition, gbogbo ẹ̀ báwọn yẹn. Àtìgbà yẹn láti jọ wà ká tó wá mú entertainment ní iṣẹ́ wa gan-an gidi nígbà tá a ṣe tán secondary school.
A jẹ́ pé ọ̀rẹ́ yín kò ń ṣe iṣẹ́ orin, kò ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ láti kéré.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ́ bá ṣe ṣàpèjúwe Alhaji Wasiu, ìlú èèyàn wo ni wọ́n?
Èèyàn tọ́lọ̀ fún lẹ́bùn tó dẹ̀ mọ́ lò, tó dẹ̀ ní ìwà rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀bùn tọ́lọ̀ fún.
Agbọ́pẹ́ yìí ni ẹ máa darí ayẹyẹ lónìí.
Ìsinmi láì.
Gbogbo àwọn èèyàn tó ń bọ̀ láti ilé àtàwọn tó ti dé àtàwọn tó ti débi, kí ni ká máa retí sà?
Á rẹ́rìn, á gbowó, á dẹ̀ mọ́ lọ ilé wa.
Tóyìn sọ lẹ́ẹ̀kan ó lẹ́ẹ̀fẹ́ dàgbà, kíláàsì rẹ̀.
Mo lóra mi dáa náà ni, mo ń jẹun tó dáa, mo ń lògùn tó dáa, mo lè fira mi lọ́kàn balẹ̀.
Ẹ bá fún àwọn wákà ní ọ̀rọ̀ ìyànjú kan.
Bó ṣe ń ṣe ni kó máa ṣe. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ti dópin náà ni a ó gbé oríyìn fún. Ibi tá a bá dé náà ní jóun, kó má wàá relax, kó túbọ̀ máa gbìyànjú síwájú sí i.
Ẹ ṣé kan sà. Ẹ rẹ́kọ̀dù tó ti Alhaji Wasiu Kayode sí Bàbá Wákà tí wọ́n pè ní Ire ń Wá Mi, òun náà la wà. Ẹ sì wà nínú àwọn àlejò jàǹkàn tí wọ́n pè láti wá fi òní yẹ wọn sí. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Alhaji Isiaq Awẹ́, developer Babatosin.
Bàbá tó sí. Bàbá ẹ àjọṣepọ̀ yín àti Bàbá Wákà, báwo ló rí sà, báwo ló yẹ bẹ̀rẹ̀?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ti bẹ̀ láti grassroots, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tọ́lọ̀ ń yọ́nú sí lórí àwọn music ẹ̀. Èèyàn nídìí àti lọ sílé àfà, nídìí àti lọ sílé babaláwo. Tó bá ti nígbàgbọ́, gbogbo tó bá ti kọ lórí, gbogbo tó bá jọ ń ṣe lásìkò yìí nìyẹn.
A jẹ́ pé ẹ ti ń tẹ̀lé orin wọn láti ọjọ́ tó ti pẹ́.
Pẹ̀pẹ̀.
Ǹjẹ́ orin wọn wo lẹ rántí tẹ̀lé kọ sà?
Ó pọ̀.
Ẹ bí
Ìwé la fẹ́ kọ́ nú ẹ̀.
Bí a kì í rán létí ọmọ mù mí nínà, ẹ máa sí ka àdéhùn, ẹrù Ọlọ́run mà ló jẹ́ ẹrù Ọlọ́run làlùkà wa ní o. Ẹ sí kan sà, ẹ sí kan sà, ẹ sí kan sà. Wà ní ibi ìfilọ́lẹ̀ àwo tuntun gbajúgbajà olórin ẹ̀sìn Islam ni Alhaji Wasiu Kayode Asidik, gbogbo ayé mọ̀ sí Bàbá Wákà. Ẹ gbajúgbajà ẹ̀sìn orí ìtàgé, àbáṣádọ̀, òǹkọ̀tàn, olùdarí eré, àwọn náà ni wọ́n wà níwájú wa. Òdúnrún ẹ̀ sáwọn fọlọ́kọ, àwọn náà ni ambassador Saheed Balogun bọ̀bọ̀ wà látà. Bàbá, ẹ pẹ̀lẹ́ sà.
Àkú ètò náà.
Ẹ ṣe jàre.
Ẹ bàbá, ẹ kí là ń ṣe ń lé ní fáwọn aráalé?
Ẹ à ń ṣe ìfilọ́lẹ̀ àwo orin tuntun Eré ń Wá Mi láti ọwọ́ Bàbá Nwaka, Eba One of Nigeria, Alhaji Káyọ̀dé Alsidik. Ní èní là ń ṣe ní Radisson Blu. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní ká wọ funfun kó lè káyé wálé.
Funfun lẹ́yẹ sun.
Bẹ́ẹ̀ ni.
Láti àlè dókè gan funfun ni.
Bó ṣe gbà láti ṣe, bó ṣe gbà láti ṣe.
Ẹ bá yẹ mọ̀ pé ẹ fẹ́fàǹsì nìyẹn àti Bàbá Wákà, àfẹ́ tí ò bá mọ̀ nìkan, ẹ tó bá ti ń tẹ̀lé á mọ̀ pé bí ìbejì lẹ ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ìrìnàjò yín báwo ló ṣe bẹ̀rẹ̀?
Àwọn ti ó lé lọ́gbọ̀n ọdún, ó lé lọ́gbọ̀n ọdún. Ká kọ́ fi ẹ̀ lẹ̀, àtijọ́ wà tipẹ́tipẹ́. Ó jẹ́ èèyàn kan tó máa ń gbádùn eré mi bàtà àti ẹ̀ tí ìdìrà wọn lọ títí tí náà dẹ̀ máa ń gbádùn rẹ̀ wọn. So àtijọ́ wà ó lé lọ́gbọ̀n ọdún. Àdéjọ́ bẹ̀rẹ̀ náà ni pé tó kalẹ̀ dókè, àwọn méjì bá dẹ̀ ṣe ń lọ, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa lọ tí ò dúró, tí ò ní break, tó dẹ̀ lọ bẹ́ẹ̀, àlùbáríkà dẹ̀ wọ̀.
Kí ni ká máa expect lé nìyí?
Nǹkan ayọ̀, nǹkan ọdún nídìí, torí Bàbá Wákà inú mi máa ń dùn. Ọlọ́run wà ní ẹ̀yìn ẹ̀, tó bá ń kọrin ó máa ń jẹ́ evergreen. So eléyìí tó kọ iná, Ọlọ́run á tún ṣe ní evergreen tí ò wà dédé kan yẹn ni pé orin ìgbàdégbà tá yóò mọ gbọ́ tí dùn ó máa dùn. Ẹ̀yin náà wà á rí àwọn èèyàn lénìí, àwọn náà wọ́n pinnu láti sọ pé tó wọ́n ṣetán àti pàlàjì lè wọ́n dẹ̀ gbé ayọ̀ kẹ́ lẹ́ni o lálàáwù. Tàbá tí wàá ṣe launch album yìí tán, Aláàjì àtúwà fúnni dáyà láyà ní ọjọ́ ayọ̀ ni.
Ǹjẹ́ ẹ ti gbọ́ record náà sà?
Ẹ wọ́n ẹ ń béèrè lọ́wọ́ bàbá ọlọ́mọ pé tó ti máa rí ọmọ bàbá lẹ táwọn bá gbọ́ àdùn káwọn èèyàn.
Káwọn èèyàn náà gbọ́.
Bó ṣe gbọ́gbá ṣe ń ká sí láti lọ, ó tún ká sí lu ẹnu.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ sà. Sàlámù alaikum.
Wa alaikum salam.
Yà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Alhaja Azizat Abdulrahim Ẹni Abiy.
Nàbí a rí níbi ìfilọ́lẹ̀ record tuntun Bàbá Wákà tí wọ́n pè ní Eré ń Wá Mi.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá Wákà, báwo náà jẹ́ sí yín?
Ah, wọ́n jẹ́ ọ̀gá wa nínú industry. Wọ́n jẹ́ aṣíwájú fáwa olórin Mùsùlùmí. And wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé àti tọmọdé àti tàgbà lọ́kọ́ mọ́ra. So òun náà ló jẹ́ kí èmi náà wá síbí lẹ́nu.
Kí lẹ fẹ́ sọ fún wọn gẹ́gẹ́ bí aṣíwájú yín?
Mo ń fẹ́ fi àsìkò yìí sọ fún wọn pé wọ́n ti ṣe lè kò ní já ṣe mọ́. Ọlọ́run tó ti ń fún wọn ṣe, ajẹ́kọ́ tún lè máa ṣe èyí tó tún ju eléyìí lọ. Because a rí wọn ní ìrì àgbàlagbà dáadáa, wọn wà ní dàgbà yà, wọn ò ní dàgbà òṣì, kẹ́mi wọn wá gùn fún wa.
Ẹ fún ní kí àwọn olólùfẹ́ yín.
Ẹ fún ní káwọn olólùfẹ́ yín.
Ẹni àbí ìlà èèmọ̀ mi, àṣìṣà tún ló fi sọ mí, iṣẹ́ orin lórí hàn fún mi. Mo ṣiṣẹ́ tọ́ kádàrá, kẹ́ni tí ó ṣe má jàre mi, má fi mí hàn láhàn pa ò ọba mi yá Allah. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ó yẹ bá fún ni wọlé, ẹ bá fún ni wọlé.
Ubùlù wa tọ́ ní ìrìnà lì mọ́ ní. Ká fẹ́ràn ìlú ẹni kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀. Èkó àkéèké nílùú tiwa kì fá lórúkọ mi. Ayé máa ń pè mí ní jẹ́jẹ́ níwà ojú Èkó. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A níbi ìfilọ́lẹ̀ record tuntun Alhaji Wasiu Káyọ̀dé Sidik Bàbá Wákà tí wọ́n ń pè ní Eré ń Wá Mi. Irú ọ̀gá wo ni Bàbá Wákà jẹ́ sí yín?
A father, a mentor, an icon, an adviser to me. In fact, all in one ni wọ́n lọ́dọ̀ tèmi.
Báyìí kó ẹni personal relationship kò ní kó bẹ́ẹ̀ olórin sólórin lásán.
No, kò ṣe olórin sí lórí lásán.
Ọdún mélòó lẹ ti mọ̀ wọ́n?
Over 30 years.
Over 30 years ẹ ti mọ̀ wọ́n. How will you describe him?
Describe him as a patient person, a good person, a generous person.
Kí lẹ fẹ́ sọ nípa record wọn Eré ń Wá Mi?
Ọlọ́run ní fi ire wá mi fi ṣe àṣemọ ilé àmàwá gbogbo wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run ní fi lè ṣe àṣemọ.
Ẹ tún fún wa lórin. Ẹ fún wa lórin. Ẹ fún wa lórin.
Ojú ètò wọn tún gbèdé o, ìfara àti láì ìgbọ̀ngàn adé. Alábẹ̀kẹ́ olóhùn adùn, ẹ̀yẹ bí ọ̀kì ṣọ̀wọ́n ó dájú gbó. Jẹ́jẹ́ mo dé pẹ́ lóhùn orin tí mo fi ń kọ́ lọ́rọ̀ fi kọ́ lọ́lá. Bọ́ọ̀kìnì lọ́ba lọ́ba àwọn lóye lóye táyé wá gùn. Kí ló mú mi wọlé agodo tí mo tẹ ìpá ìlú ẹ̀rù o?
Nítorí bàbá mi Abdulwasiu Àṣọláadé, Ọlọ́run bá wa ṣọ́ kó má lè tẹ̀ kó má lè tì.
Salamu alaikum.
Wàyí.
Ẹ dálé láyà ẹni kọ́ fọkàn balẹ̀ ilé tí ẹ̀ lọ́jọ́ gbogbo. Ẹ má dáwọ́ léyàwó níyàwó àkọ́kọ́ lọ́kọ láyà tó láyà òkè ẹ̀ lọ. Àwọn tó bá tọrọ yín lọ́rùn ẹbí kan nípò ẹni lórí burúkú ò ní bí. Ọlọ́wọ́ tó rọ̀ lọ́rùn rẹ̀ wọ́n lọ sáré ìṣẹ̀lẹ̀ méjèèjì. Ogún tẹ́ bá bá fẹ́ pé ó kúrò àkókò ẹbí bá mẹ́ni kò ní fi jẹ gbèsè. Bí ìtàwọn ọkùnrin kọ́ àlè san gbèsè rẹ̀ tán. Àwọn á bẹ̀rẹ̀ ìta torí ẹ̀ wá bí the album unveiling of Irewami by Alhaji. Sheikh Abubakar Authentic Solati one, ẹ kú iṣẹ́ náà, ẹ ti múṣẹ́ mi rọrùn. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, mi ò gbàgbé ọ̀rọ̀ mítà o. Ṣé Authentic, mi ò gbàgbé ọ̀rọ̀ mítà tá a jọ sọ o. Ẹ̀mí mi náà wá gbo mítà tẹ́ ẹ mú Saheed Balógun àti Wàsíù Sídíkì wọ. Ẹ̀mú mi wá agbo mítà o. Báyìí a fẹ́ gbọ́ bí mo ṣe ń kí kọ́líìgì mi Àbíyọ̀mí Màtẹ́ Ifáńkàlélúyà ẹ̀bọ̀rọ̀ ọmọ tí ń gbénu rédíò dún yànmùyànmù, the assistant general manager, Fresh FM Lagos State, you are most welcome. Báyìí.
كان صديقا نبيا ورفعنا
Lọ́yà Misbahudeen Oyefẹ́sọ̀.
عليا.
Àwọn tiwa nìyẹn.
ورفعنا
Oyefẹ́sọ̀. Lọ́yà Misbahudeen.
عليا.
Ìmọ̀lẹ̀ ń bẹ lójú wọn dáadáa.
الله.
₦250,000.
الله.
Àwọn lọ́yà ni wọ́n náwó yẹn.
إدريس.
Náà ẹ̀ ní kánjú kú o.
صديقا نبيا.
ورفعناه مكانا.
عليا.
Ajiwa Abdulatif Siddiq. Awada. Aláwìyé Ahmadul Kubura Habibi.
Aláwìyé Ahmadul.
Ọmọ bàbá mi wọlé. Sheikh Ahmed Aláwìyé. Olórúkọ rere.
Ahmadul Kubura.
Ahmadul Kubura Habibi.
Aláwìyé.
Aláwìyé Ahmadul Kubura Habibi. Àlùbáríkà Aláwìyé náà ní fi sọ̀rọ̀ bíi. Adéwà Dòsùnmú. Dòsùnmú. MTN.
Aláwìyé.
Ájì Abdulkabir Shuaib.
Ahmadul Kubura.
Bí mo ti dé mi ti ń béèrè ọmọ bàbá mi. Àwọn dà sáwọn ni.
Aláwìyé.
Ọyá kílẹ̀ fún wa. Ájì Aláwìyé.
Ahmadul Kubura.
₦500,000 wọ́n ní lẹ́kítọ́rà làwọn.
Allah.
Ahmadul Kubura Habibi. Yé.
Aláwìyé.
Aláwìyé 500,000.
Kubura bibi.
Èyí táwa máa ṣe ní káwa máa dùn yàn nínú ni. Wọ́n máa pààyàn lẹ́kún kí wọ́n náà padà sunkún láyé.
Aláwìyé.
Óyá, óyá, ó ti tán.
Habibi.
Alhaji Alhaja Lukan Awada.
Ahmadul Kubura.
Aláwìyé Ahmadul Kubura Habibi.
Aláwìyé Ahmadul
Oníkálukú ló dáwọ́ èèyàn tiẹ̀ mọ̀. Wọ́n náà máa wọ́n tẹ́ ẹjọ́ ń sòfófó.
Aláwìyé.
Òun ni fófin mú yín ní fúrọ̀ ní gbogbo ìgbà.
Aláwìyé.
Ìfò yẹn ló máa pa olófòófó, ìfò pa gbogbo ìfùrọ̀ rẹ̀.
Aláwìyé.
Bàbá.
Ahmadul Kubura.
Half a million.
Habibi.
Allah. Pẹ̀lú ìyàwó yín, la ilaha illa.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ ṣé gan. Ìyá mi alájà tí wọ́n jẹ́ ìyàwó bàbá mi Alájì Isaac Awẹ́, obìnrin ẹ̀rí bàbá yóò lè lọ ibì kankan, ẹ máa rí ìyàwó wọn lẹ́gbẹ̀ẹ́ wọn ṣáà ni. Play tí mo ṣiṣẹ́ láwọn èèyàn sọ fún àwọn èèyàn pé ìyàwó tí ẹ dà òògùn wa, Alájà Awẹ́ ò lè rìn kọ́ máa mú ìyàwó wọn dání lágé. Tóbi Lọ́ba Motors, ọ̀dọ́mọdé olówó mi ò tí ì ráwọn tó kù ní kó káàbù ńkọ́, olóòmọ tèlé ńkọ́, wọ́n ń bọ̀ tí wọ́n bá wá wọ́n yìí máa ti gba donation wọn. Ẹ máa wọlé Alájì Dáòd Ayéyẹmí, Ọlọ́run ní fi ilẹ̀ ọlànà Muhammad. Alájì Ọládì méjì ìmúlẹ̀ táyé kọ́yìn Olúwatóbi Motors, Ọlọ́run ní fi ilẹ̀. Alájì tó ń kà mo kí yín o. Bàbá mi Alájì Monsurudin Akíòsí, àáfàá àáfàá ni o, olówó tún ni. Alájì Monsuru Akíòsí, ààrẹ gbogbo ìdímù àtàyìn bẹ́ẹ̀ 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 tí àkókò ní fún mi láyè láti. Alájì Mùtọ́yì Olóyèdè, subhanallah, àwọn àtìyàwó náà jọ wá ń bí, náà jọ wá ń bí. Ìyá mi Abíọ́dún, wọ́n máa dárúkọ yín, ẹ máa dìde nísì. Àtàlájà Mariam Olú Àjàyí, ẹ má bínú. Ìyá mi òyìnbó ní gold, Ọlọ́run ní fi ilẹ̀ ọlọ́àkàbàṣẹ. Gbogbo yín pátá ni mo kí you. Welcome to this August occasion. Today, as I always say, in my reminder letters I've been sending to you, is a red letter day, a memorable day in my life. The local government chairman, Monsuru Obe.
Sọ̀rọ̀ wá yíwọ́ àbí ọ̀yíwọ́? Ẹ jọ̀ọ́.
I respect so very much. Alhaji Saheed Balogun. Bless you, sir. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ìbàdàn májà májà tẹ́ ẹ̀ kára wájú lẹ́rú. Ọmọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́ yàyà máyà. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, àgbàlá Ògúnmọ́lá, bàbá yín ló tó gàlà sáré nílé Ìbàdàn láti rí olóògbé ẹ̀sà ògbé ará ògbójò ará òde ògbódúkẹ́, ọmọ apọn kékeré bí ẹni pọnmọ, ọmọ kéyìn òjọ tọya kẹ́ wọ́n sì gbé eyín fọya bùbẹ́ ní òjọ tòsàn kẹ́ wọ́n sì gbé eyín fòsàn láwẹ̀ ike eyín di ike àmúṣẹ̀yẹ ọmọ ẹni ké láyẹni nílé Ìbàdàn láti rí olójé ọmọ òjé ńpẹ̀tù ẹ̀sà òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò òjé ò gbọ́dọ̀ Jẹ̀gà bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ jòrófó ọmọ iṣin kọ̀ iṣin òso iṣin sotán iṣin kọ̀ iṣin òlà wọ́n ní iṣin kí ló dé tó kọ̀ tó òso ó nítorí ẹ̀gà torí òrófó torí wọ́tọ̀wọ́tọ̀ olórí ẹyẹ nílé Ìbàdàn láti rárá rẹ̀ sà ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ̀ ṣèlè sí mi ò ṣèlè sí mi bí rẹ̀ sà nínú wọlé kó omi kó wá ní yàmọ̀ ọdẹ lára nílé Ìbàdàn láti rí kò yí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n ọyàn yan bí lólu ọmọ alákòóta bí irangandan lójú ogun ọmọ òṣìírí akópìrí dẹ́gbọ́ fàṣọ́fún ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dẹ́gbọ́ fàsílẹ̀ mi ò ní appetite. And of course our boss Hajj Doctor Abdulwasiu Kayode Asede, bàbá wa ni wọ́n. Ẹ̀gbá mọ́lísàbí ọmọ agbòǹgbò àkàlà, ẹ̀gbá àtúndò ọmọ ajíbòdù ọmọ ìpè ọjà ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé akíkọ̀wé àlejò fẹnu àrídìí ògo lójú ogun bá àmì àròyìn ogun bá ara fàgbẹ̀ ẹ̀gbá lake ara ké màjó màjó pẹ̀rú màjó pẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyẹn ẹ̀gbá lò kòkòkò ìrèsí ọmọ wòyíra wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu ẹ̀gbá nìjàyè kúrúnmí àjàdí ìkókún omi tí kún wọn lóhun ọkọ̀ ògùn wọn sì máa gún wọn gàlégàlé ààrẹ ń pè é olóòrùn dífá bífá fọrí bá ààrẹ ò fọrí ń kọ́ ọmọ onílù kan ìlú kan wọn nílùú kan ìlú kan tá ààrẹ fáwọn dídí èèyàn sì tó ń dún goromú goromù nísàlẹ̀ Aristotle ó kájú rọ́dà mu ẹ̀gbá lòwú ọmọ olówó òdòdó ọmọ ajífe pé ṣeré ọmọ lágùnwárì nílé òwú ọmọ ẹfún rojọ́ epo àkọ́kọ́ tí baba wọn lọ sí òrìṣà wọ́n fún mi lẹ́sẹ̀ bí òun hóró ataare mo ní kíni kí n fi ṣe baba wọn látàrí ní gbowó ẹ̀ṣẹ́ bí a sì má dọ̀tọ̀tọ̀ èèyàn ìbọ̀dé ìbọ̀rìṣà wọ́n tún fún mi lẹ́sẹ̀ bí òun hóró ataare mo tún ní kíni kí n fi ṣe baba wọn látàrí ní gbowó ẹ̀ṣẹ́ bí ẹlẹ́lẹ́mọ̀wé mi ò ní gbọ́ kó yín bàbá. Thanks for the love, thanks for being in it. Aristotle ló gbọ́ kó yín. Ọ̀gá wa Abdulwasiu Káyọ̀dé Siddiq, lágbára Ọlọ́run ojú òní tìyín o, ojú òní tìyín. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, mo kí ẹ̀yin ọ̀gá wa, àwọn ọ̀gá wa olórin.
Bẹ̀rẹ̀ látòrí president gbogbo àwọn làmìlaka olórin Islam, Elhaj Doctor His Excellency Najimdeen Aláwìyé, the world famous Alalubarika number one. What a final with my brother Mokano Alia and my very good brother, ah, brother mi tó sure. Who is my brother Damilola? Ṣé mo gbà? Ridwan Dosunmu, who is
Tálẹ́sù.
Who is Who is Who is Satani?
Tálẹ́sù. Tálẹ́sù.
Who is devil? Who is Eshu? Talesu. God bless you. Who is devil? Who is Satani? Who is Lalu Ògiri Oko? Abániwọ́nà báwo rí dá? Like human being. MTN Mustapha, my brother, and my very handsome brother tó dàbí aṣojú Olúfimọ́ yìí. God bless you. Olúborí Gold, bless you. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá màmá màmá lẹ́ẹ̀kan sí wípé a kú òdìdè. Ẹ máa play music kí music máa lẹ́jà máa gbọ́ àwọn orin, ká máa gbọ́ eré wá mi àbí eré wá mi, ṣé eré wá mi rí ni àbí eré wá mi wá àbí eré wá mi dé.